Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe tún rí báyìí?
Báńkúnlé ni obìnrin. Nípa Adékúnlé lọkùnrin, pé ọmọkùnrin, àwọn ọmọ step mother ti wá lórí bàbá tèmi tọ́jú. Wọn ò máa ṣe fún lọ́jọ́ alẹ́. Àwa tí ò tọ́jú gan la wá ṣe fún. Nígbà tó kú, àwa la sìnkú ẹ̀ tó lárinrin. Tó pé bàbá ò tọ́jú èèyàn, èèyàn ò ní ṣe fún yẹn, irọ́ ni. Ẹni tẹ́mi bímọ fún ọmọ márùn-ún.
Àwọn èèyàn ní kí ló dé tó ṣe ń dárúkọ pé òun bàbá Àṣàkẹ́, pé he has no right láti lóhun bàbá Àṣàkẹ́. Ṣé àwọn ló yẹ kó dárúkọ pé òun lọ?
Ló bí nǹkan ẹ̀.
Àbí òkè òkun ló lòkun bọ́ ẹ máa sọ wá ní bàbá ọmọ ló lọ ọmọ, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe yẹn. Ṣé bàbá tiyín ni kó pe rẹ̀ nígbà tó bọ́ta? Ṣé kó lóhun bàbá Bọ́lá ni o, àbí bàbá Adé ni o? Ọlọ́mọ òun làṣàkẹ́, ẹyọkan yẹn ló lè pè mọ́ rẹ̀. Kó bá lóhun òfẹ́ lánàá, ó dẹ̀ ti fẹ́ lẹ́nìí nìyẹn. Ẹ filẹ̀.
Àmúyẹ ọkùnrin tí ò gbọmọ lọ́wọ́ obìnrin.
Kò dẹ̀ ṣe pé máa yẹn déédéé jáde, kò ṣe pé suddenly ó wà affiliate ara ẹ̀. There's been stories even before Àṣàkẹ́ stardom story. Káṣàkẹ́ tó débi tó wà yìí, wọ́n ti ní father to sons relationship, not because Àṣàkẹ́ is successful today. Àwọn èèyàn sọ bẹ́ẹ̀ pé wọ́n sì ríra wọn ní 2022. Báwo ló ṣe establish relationship ọmọ tó sọ pé òun ò fẹ́ ìgbà yẹn, tó bá mú ẹ tó lè sọ pé òun rí ẹgbẹ̀yìn ní 2022 tí ò kọ́ tiẹ̀ ọ̀fù títí tó fi débi tó dé? Ó ṣe jẹ́ pé suddenly ní ogun mi ò fẹ́ rí ẹ mọ́ngbà tó sick, cause ó dà pé wọ́n ti yanjú nǹkan tó wà nílẹ̀ long ago before kọ́mọ ẹ tó di nǹkan tó dà, but ó ń dúró dàsìkò ẹ̀san, àbí bóyá kí bàbá òun kọ́kọ́ kú náà ni o, kò tiẹ̀ kò yé wa. Kò ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ di ọ̀rẹ́, wọ́n ti ń ṣọ̀rẹ́ wọn tẹ́lẹ̀.
Lọ́wọ́ ìyá ẹ̀ ló wà. Púpọ̀ nú ẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀ ni. Ìyá ẹ̀ láti sọ fún o láti tọ́jú ọmọ. Tó bá tọ́jú bàbá, àdúrà ní fún lọ́jọ́ alẹ́.
Bàbá tí ò tọ́jú ọmọ gan náà, èpè lòun náà ń ṣẹ́ fárẹ̀. Ṣebí nǹkan tí ó máa gbẹ̀yìn irú wọn náà nìkan á máa tọrọ owó kájálù bá wọn kan wá bọ́ta lójijì. Tó o bá ti tọ́jú ọmọ, ìyẹn ti tó lọ́dọ̀ Ọlọ́run lẹ́san. I'm telling you, kò dìgbà tó bá kú.
Bàbá tiwa, èpè ló máa ń ṣẹ́ pé òun ò ní jẹun wá.
Ṣẹ gbọ́, èèyàn kan ló ń sọ yìí pé bàbá tàwọn sọ pé àwọn ò ní jẹun àwọn nítorí pé àwọn jọmọ obìnrin. Sórí ẹlòmíì lẹ tún gbọ́ yìí.
Àtúlé ẹ̀ ṣe, àṣẹ́jì gbogbo wardrobe ẹ̀, àṣẹ so many things. Ọ̀sẹ̀ kejì ló kú torí pé òun fún rẹ̀ ti gégùn fún rẹ̀.
Kábíyèsí.
Òun ò ní jẹ oúnjẹ wa.
Irọ́ ni o, ìyẹn bàbá ti yín gangan o.
Ìyẹn bàbá tèmi. Ọ̀sẹ̀ kejì
Nítorí pé ẹjọ́ ọmọbìnrin, àbí ṣé nítorí pé ẹjọ́ ọmọbìnrin?
Torí pàjọ́ ọmọbìnrin.
Tó ṣe.
Ọ bàbá mi ní gbogbo oyè tóun jẹ àwọn ọmọkùnrin, òun ló máa yìnyẹn rí ètò oyè. Mi ò gbọ́rú ẹ̀rí. Àwọn ọmọbìnrin kò dúró síbi kankan tọ́jú wa.
Ṣé tún gbọ́? Ṣẹ gbọ́ sórí ẹlòmíì.
Kò dúró síbi kankan. Ọlọ́run dẹ̀ wá gbọ́wọ́ àwọn ọmọbìnrin sókè ju àwọn ọmọkùnrin ẹ̀ lọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run gbé ọwọ́ wa sókè, àdẹ̀fì yẹn ṣe fún. Nígbà tá a sìnkú bàbá mi lábẹ́òkúta, Alákẹ́ ọ̀fẹ́ Gbàlàndì, ó ní kó lọ pe àwọn ọmọ tó gbé Mega 99 wọ Abẹ́òkúta wá. Òun nídìí láti bless wọn.
Kábíyèsí. Ṣẹ gbọ́.
Torí àkọ́fẹ́ ìyá, àkọ́fẹ́ bàbá tèmi, ọmọ ọba ni. So ìdígi yẹn ló dà yàgò. So gbogbo ìfẹ́ Àṣàkẹ́ ń ṣe yìí kò ṣe dáadáa. Ibù tí ìyá ẹ̀ sọ fún pé kó má tọ́jú ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ tọ́jú bàbá ẹ̀, toró náà máa bímọ. Kò sọ́kùnrin tó perfect nílé ayé, kò dẹ̀ sóbìnrin náà tó perfect. Nǹkan tó ní kálukú bá ṣe nílé ayé, Ọlọ́run Òun bí ẹ̀san.
Òun ló máa gbà. Bẹ́ẹ̀ ni.
Oníkálukú á gbà padà ní ìlọ́po ìlọ́po lọ́wọ́ ọmọ ẹ̀.
Ṣé ó yẹ kó jẹ́ òbí ló máa sọ nǹkan fún ọmọ, àbó yẹ kó fílẹ̀ kó jẹ́ kọ́mọ ẹ fojú ẹ̀ rí nǹkan?
Èmi, ọmọ márùn-ún ni mo bí fọ́kọ tẹ̀mí fẹ́. Kò dúró tọ́jú, kò dúró ṣe bàbá àwọn ọmọ mi náà. Tí mo táwọn ọmọ mi dẹ̀ ń fún bàbá wọn ní nǹkan.
Ọmọ tó bá ṣoríire náà lòbí ń pè mọ́ ara ẹ̀. Èyí tó bá ṣorí burúkú, kò sóbì tó kó jẹ́wọ́ obìnrin náà lọ́mọ ẹ ṣorí burúkú lákàtà ẹ. Èyí tó bá máa gbórúkọ ẹ ga ló máa pè lọ́mọ. Èyí tó bá rí kó fẹ́ borúkọ ẹ jẹ́, ò ní pè lọ́mọ. Kó jẹ́ obìnrin náà wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ọ̀ abẹ́gì.
So Àṣàkẹ́ ní ìdí láti gbọ́rọ̀ níbi téèyàn ti ń gbọ́. Ó ní ìdí láti gbọ́rọ̀, kó pe àwọn tó lè bá sọ̀rọ̀.
Ó dáa.
Because bàbá ẹni ni bàbá ẹni.
Ẹ ṣé, sis.
Ìyá ẹni náà dẹ̀ ní ìyá ẹni.
Ẹ ṣé mà, ẹ jẹ́ kẹ́lòmíì tún pè wọlé.
Bàbá mi ò dá mi ní fi wá láàárọ̀ lásán náà.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tún gbé call ẹlòmíì. Ẹ ṣé.
Á dáa fún yín, sister mi.
Well, hello.
Hello, Kún Èjì, ẹ káàsán o.
Ẹ káàsán, sis.
Mo ní kí n bá dá sèrò ètò yìí.
À ń gbọ́ yín.
Ẹ ti Sọ̀rọ̀ tó dáa tó pọ̀ gan-an. God will increase your wisdom.
Àmín.
Terry, kò sí nǹkan tí àwọn parents wa, even gbẹ máa pé bàbá nìkan, tó táwọn parents wa lè ṣe fún wa, yálà bàbá o, yálà ìyá o, kó di pé wá tó the extent wọ́n wá sick. Even is ó wà nínú Quran, ó wà nínú Bible pé honour your father and your mother. Òun nìkan ni Ọlọ́run fi plus sí. Ẹ mọ̀ páwọn pé kí ọjọ́ rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Ọlọ́run ọba rẹ dá fún ọ. Àwọn parents wa máa bí wa nínú bẹ́ẹ̀, no matter tó bá ti di pé wọ́n sì bẹ́ẹ̀ yẹn.
A gbọ́dọ̀ ṣèṣe ọmọ.
Ìyá Àṣàkẹ́, bóyá kò ó lè má mọ nǹkan tó ń ṣe, ẹ yẹ ká sọ fún un. Ṣẹ́rí bí èmi ò kí ń láìkí wọ́n ṣépè fọmọ kékeré àbí kán sọ pé nǹkan tí yẹ bá ṣe ló máa gbà. Ó tọ́ ọmọ yẹn sọ́nà because òun náà máa di bàbá, òun náà máa dàgbà bí bàbá ẹ̀. So ọjọ́ alẹ́ wa ń kọ́, a gbọ́dọ̀ jẹ́ kí
Òun náà máa ráwọn challenges títí ẹ̀ náà nílé ayé yìí.
Tí ó bá kí ń ṣe bàbá yẹn ló ń bí o, tí ó bá kí ń ṣe bàbá yẹn ló di ọmọ yẹn o. Àbí àfẹ́ kí ègún kó máa lọ round, ó gbọ́dọ̀ stop lórí ẹnìkan. No matter nǹkan tí àwọn bàbá wa lè ṣe fún wa, ó jẹ́ kí kọ́mọ yẹn kó tiẹ̀ kó rí bàbá ẹ̀, kó bá bàbá ẹ̀ sọ̀rọ̀, kó sọ ẹwà àwọn ọmọ wa nílùú yìí, tí bàbá wọn bá ṣẹ̀wọ̀n, wọn á pé àwọn ọmọ tèmi ti ṣe rí, "Mummy, I want to speak to him." Wọ́n wá rí i pé àwọn ọmọ mi ti dàgbà nígbà tí bàbá wọn máa lọ o. Àwọn ọmọ mi ti pé 18. Wọ́n wá rí i pé time tó fẹ́ lọ bá bàbá wọn sọ̀rọ̀ yẹn, anger ni wọ́n fẹ́ lò. Àgàgà last born mi ló fẹ́ lò fún bàbá ẹ̀. Mo máa ń bẹ̀ nínú ilé ni. Ìjọ tó máa lọ rí bàbá ẹ̀, ó lọ rí lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ sọ pé wọ́n fẹ́ lé òun àti ọmọ obìnrin yẹn fẹ́, àwọn fẹ́, ọmọ mi obìnrin sọ pé òun fẹ́ lè bá àbúrò òun jà. Ọmọ mi ọkùnrin wá sọ fún mi pé òun ní láti sọ nǹkan tó láwọn tèmi ti dàgbà kí bàbá wọn tó lọ. Mo try pé káwọn ọmọ yẹn mọ bàbá wọn, àwọn èèyàn máa mọ ohùn mi kán tó lọ. Kì í ṣe pé àkìjà máa ń jà gbẹ̀bẹ̀ mọ́ pé torí bàbá tèmi is a mother and is a father. Ó wá sọ fún àwọn ọmọ mi pé ẹ máa mọ bàbá báyìí, gbogbo nǹkan tó máa ń fàjà, àwọn ọmọ yẹn rí, wọ́n rí nǹkan yẹn, kì í ṣe pé wọ́n weakness ẹ̀. Ọmọ mi máa pé 18, mo dẹ̀ máa ń sọ, ó tí ì ní lọ sẹ́ẹ̀, ìwọ bọ̀bọ̀ ẹ̀, mo mọ̀ pé ó ti fẹ́ sá lọ tipẹ́. Ó dìgbà tí last born mi bá pé 18, because mo fẹ́ kọ́ mọ bàbá wọn tó ti yé yín, torí bàbá tèmi tètè kú, ó dẹ̀ máa ń dùn mí di ọ̀la. Tó bá pé sadness of my life is my father. Mo fẹ́ lọ pé 13 ló kú, kíní yẹn ṣì máa orí mi máa ń gbóná di ọ̀la pé ah, bàbá yóò dúró jẹ wọn mọ́. Bàbá is the mother tí máa ń sọ fún yẹn mọ̀ abiyamọ ni. So mi wàá fẹ́ kí àwọn ọmọ tèmi náà pé ṣé wá rí nígbà tí last born mi fẹ́ lọ bá bàbá wọn, ìjọ tó ń lọ, mò ń kúnlẹ̀ fún ni, torí mo mọ nǹkan tó lè ṣe. Ó máa ń bínú, bí ìbínú bàbá àti tèmi ló kó pọ̀. Bẹ̀gbà tó débẹ̀, ó sọ, ó wá dé, ó sọ pé mom, òun láti sọ tinú mi fún bàbá òun, pé tinú òun tóun fẹ́ sọ pé àwa kọ́ la máa sọ fún òun, tó ló dun ọmọ yẹn nígbà tó kúrò nínú ilé. So nígbà tó wá dé, àwọn tí mò ń sọ yìí, best of friends ni wọ́n lè ní.
Ṣe gbọ́?
Wọ́n ń dá sí mi, wọ́n á pé, "Mom, no, I know it doesn't do good to you, but it's still my dad. I still love him."
Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀ ní fẹ́ ṣẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ fẹ́ kí àwọn ọmọ ìlú yìí, ṣé tó bá ń lọ, ṣé ó bẹ́ẹ̀ kàn lọ kí mọ̀ pé wọ́n ń lọ, wọ́n á yọ̀ lọ ni, wọn ò ní sọ fún ẹ̀ wo ló kàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á fi pé o ò ní ráì láti mọ̀ pé àwọn lọ wo bàbá àwọn lẹ́yìn. Bẹ́ẹ̀ ni.
Táwọn bá ń lọ, tó wọn ò ní fẹ́ sọ, wọn ò ní jọ̀rẹ́.
Wọn ò rí nǹkan tó ń hàn tí ẹ yẹn lọ́dọ̀ tí wọn ò rí, wọ́n bí pé business ẹ̀yin méjèèjì nìyẹn.
Èmi pẹ̀lú dọ́tà mi sì sọ ọkọ̀ tí bàbá wọn ṣe fún mi tó mọ̀. Ah, ó sọ pé bẹ́ẹ̀ wọ́n máa òun sì láti bàbá òun o, bẹ́ẹ̀ tóun ò lè fẹ́ rú ẹ̀.
Ṣe gbọ́?
Bẹ́ẹ̀ ó like bàbẹ́, ó love bàbẹ́. Àti inú mi ń dùn pé I gain bẹ́ẹ̀ nígbà tí ojú ogun le, tí n bá dúró bí ìyá, àwọn ọmọ yẹn wọ́n á yàtọ̀wọ́ wọn ni. Àwọn èèyàn máa ń sọ pé mo burú, bẹ́ẹ̀ mo mọ nǹkan tó torí ó dùn lágbọ̀n mi ló dùn jù, torí ó like bàbá, bàbá fọwọ́ pa lórí bí ọmọ kékeré ni. Nígbà tí bàbá yẹn lọ pé my daddy leave us because of kinní kan, ó ṣàtọ̀ mi ìfẹ́ sọ nǹkan tó ṣe, ó dùn ọmọ yìí. So torí ẹ̀ nígbà tó máa lọ rí àwọn èèyàn kọ́kọ́ kọ, ó lọ, ó fa àwọn ọmọ yẹn sílẹ̀. Èmi kàn wò, mo ń ṣàǹtọ́jú àwọn ọmọ yẹn, kò easy o. Bẹ̀gbà tó wá yá, fúnra rẹ̀ ló wá kúrọ̀ bá, ló wá ń bẹ àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀jọ́ tí last born wa mi máa dáríjì, mò ń bẹ̀ nílùú lè, mò ń kúnlẹ̀ fún ni, please don't be rude to him, don't be rude to him. But ó sì pẹ̀lú bí mo ṣe bẹ̀ tó, ó sì sọ pé òun ní láti sọ mind òun fún un. Bẹ́ẹ̀ lẹ́ni tí mò ń sọ̀rọ̀ ẹ̀, they are best of Inú mi dẹ̀ dùn. So kò sí nǹkan tí
Kò sóbi tí ó wù kí bàbá ọmọ ẹ̀ play role tó da nínú ayé àwọn ọmọ ẹ̀ kó wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Ọmọ tó bá tiẹ̀ ń ṣì, inú mi dùn pé mo ṣe because mi ìfẹ́ pé kí ègún yẹn tó bọ́ sórí àwọn ọmọ mi lọ́jọ́ iwájú.
Ẹ ṣe.
A gbọ́dọ̀ rọra máa bínú.
Ẹ ṣé.
Mo fẹ́ kí àwọn ọmọ tiwọn náà kó wọ́n like wọn, kó má ní wàhálà lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni, kó má dàbí recycled problem ló ṣe ń bọ́ kúrò lórí ìyá, ló ń bọ́ sórí àwọn ọmọ, ló tún bọ́ sórí àwọn ọmọ ọmọ.
Ó má jẹ́ ìkéṣọ ẹ mọ̀ pé a tún máa ń lówó ńgbà míì tí ìyá tún máa ń jẹ wá, because àròpọ̀ owó nìkan, Àṣàkẹ́ ti mékè, ó ti lówó. Bẹ́ẹ̀ àwọn nǹkan míì tún máa ń wà tó náà tó máa fẹ́ tó fi fìyà jẹ̀yàn nígbà míì.
Kí o má kọ lẹ́tà síbi inú Ọlọ́run.
Jẹ́jẹ́. So kò sí nǹkan tí bàbá yàn àbí ìyá yàn lè ṣe, á ní láti forgive.
Ẹ ṣe.
Ó wà nínú Bible, we have to Bó tiẹ̀ pé charity máa ṣe fún bàbá ẹ̀, bó tiẹ̀ pé iye kan, okay daddy, 200 every month.
Ẹ ṣe, ẹ ṣe.
Màmá fún yín, as little as that.
Ẹ ṣe.
Ó dẹ̀ ní record ẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe gan ni.
Bàbá yẹn jókòó, á sọ nǹkan tó fà á.
Bẹ́ẹ̀ ni, ìjọ tó ọ̀rọ̀ bá tójú ọ̀rọ̀.
Inú àdé ìṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe.
Ẹ ṣé gan ni, thank you. Okay, so the number to call is 07448166348. Mo mọ̀ pé a lot of you ẹ ti ń try láti pè wọlé. Ẹ̀ẹ̀kan náà ni ẹ lè pè direct tẹ́ bá ń gbé lọ́lẹ̀dẹ̀, lè pè sórí WhatsApp. I wish ká àti ẹ̀rọ àwọn ẹbí bàbá Àṣàkẹ́ ọ̀hún gan, ká gbọ́ gbogbo ohun táṣàkẹ́ kọ síbẹ̀ pé ṣé lóòótọ́ ni. Hello.
Queen AJ, thank you so much for this.
Ẹ káàsán o. Yes. Ẹ bá wa ṣe pápápá.
Ẹ kú àgbà, ẹ kú ìyá.
Yes, ma.
I'm like a case study to all this happening. Àwa tí bàbá àwọn ọmọ wa tí wọ́n fi wá sílẹ̀ àti fi àwọn ọmọ wọn sílẹ̀. Ṣé mo tó dùn èmi jù ni pé tí bàbá bá tiẹ̀ fìyà sílẹ̀ tó lóun ò ṣe mọ́, why would they now reject the kids? So that's one thing I don't like about some Nigerian men.
Oh, that is in a case where marriage exists. What if marriage will exist? You know, some of these products of our relationship and so they are not even legitimate children. Yes, we don't like being used that word on pé I'm not a legitimate child, you are not a legitimate child, because ẹ̀yin lẹ gbé mi wá sílé ayé, ẹ̀yin lẹ jọ bí mi. But you see, some of these people already have a marriage with another person and they don't want any additional kid from outside the marriage. So there's likelihood pé kò tiẹ̀ sí marriage rárá, wọn kàn ṣeré tí ò dá, ọmọ wá sáyé, bóyá lágbájá ìṣẹ̀lẹ̀ tó fẹ́ fẹ́, àbí wọn náà ti dẹ́ni tó fẹ́ fẹ́, ẹ ṣeré kéré, ó doyún. Ṣe understand, sis?
Yeah.
Gbogbo ẹ̀kọ́ ló jẹ́ product of marriage.
Study is a good marriage, but what really caused it is because we sojourned abroad, which we both vied for the kids. But ìgbà táwa wá lọ, wọ́n ló réyàn kan wájú ilé télọ̀ kankan kan bẹ́ẹ̀ yẹn, bí yẹn ṣe ra wọlé nìyẹn. Ǹjẹ́ when he came now, kóun dúró bí ó ṣe dúró nìyẹn. Ìgbà tó yá ló ní marriage sú òun, marriage sú ẹ pẹ̀lú ọmọkùnrin mẹ́ta. Báwo ni mo ṣe fẹ́ dá train àwọn ọmọ? Anyway, to cut the long story short, mo ya mú mo gbé àgbélébùú mi. So you know what, àwọn ọmọ yẹn fẹ́ràn ẹ̀ because a ti jọ jìyà lórí àwọn yẹn gan.
Ẹ̀ṣẹ̀ ṣé tó bá dẹ̀yàn láyẹn sí, no matter how bad you feel or how bitter you are at a point, ṣé ẹ máa try ṣé ẹ lè sọ wọ́n dọ̀tá bàbá wọn pé wọn ò ní jọ ṣe mọ́?
What I'm saying now is àwọn ọmọ gan ló wá wà bitter, èmi ni mo wá ń bẹ̀bẹ̀. Èmi ni mo ń dá train àwọn ọmọ yẹn.
Ṣe rí bẹ́ẹ̀ nísìn.
Mo ṣẹ̀ṣẹ̀ tún ìwé kà pẹ̀lú pé mo ti ka gbogbo mi Naija, mo ti ní MBA, mo ti ní gbogbo ẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ tún ìwé mi kà ń bí ni so that I will be able to cater for those kids, which.
Tán bá wà bitter to a point where tán rí bàbá wọn nírú, God forbid, bóyá irú situation bàbá Àṣàkẹ́ yìí, would you encourage them to help or would you encourage them not to help?
Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Even when things were hard in Nigeria at the time, mo pè kan nínú wọn tó ti ń ṣiṣẹ́ pé à ẹ jẹ́ ká send 1,000.
Ẹ ṣé. Kàṣà ẹ̀ kà fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
500 lẹ́ẹ̀kẹ́yìn. Ọmọ yẹn ni, "Mom, don't worry, we still do that, but we are all still struggling now." Bó ṣe mọ̀ pé mo ti ascertain pé tẹ́ bá ṣiṣẹ́, tẹ́ bá lówó,
Ẹ tọ́jú ẹ o, ẹ má yẹ kó jẹ́ mi nìkan o, bẹ́ẹ̀ ni.
God has blessed you. Kẹ́ tọ́jú bàbá yín. So bí ìgbà tó dé mi gan, mò ń bá bẹ̀bẹ̀ ni because he did things that were really unheard tí mi ò believe kò lè ṣe. But that doesn't mean mo ti gbé kádàrá àwọn obìnrin tó bá lazy where I'm driving her.
Is lazy women.
Thank you, which is nǹkan tí mo sọ síwájú tẹ́lẹ̀ pé tẹ bá lóyún, tẹ fi pé ẹ̀ ń jẹ́yà, kí lẹ́tà yìí náà kọ́kọ́ ready kẹ́ tó jọ ready pẹ̀lú ọkùnrin tó useless yẹn. It takes two to tango. Obìnrin láti ready, ọkùnrin láti wà ready financially. Ẹjọ́ ṣé ni.
Wọ́n fi sọ pé bàbá kọ mọ́lẹ̀.
Ah.
Tí iṣu ọmọ yẹn bá jiná, tó bá sọ pé kí bàbá yẹn máa jẹ́ ń bẹ̀, the woman should not be surprised wípé Ọlọ́run ni bó ṣe ń pín kẹ́yìn yẹn. Á yà lẹ́nu nǹkan tó lọ́ máa ṣe when you
Ah, ṣe rí, àwa kan wo nǹkan tó ń sọ ń tà ń sìn ni. Ṣé wọ́n ti jọ gbé rí? Ṣé láti ilẹ̀ ni kò ti gbà Àṣàkẹ́ rárá? Because màá play fídíò bàbá Àṣàkẹ́ yẹn where he said yes, ọmọ òun ó òun rí ní 2022. Kò sọ pé àwọn ò jọ gbé rárá. À á play ẹ̀ bóyá àwọn èèyàn ò tí ì rí nìkan gbọ́. Ẹ ṣe gan ni sísẹ, jẹ́ kẹ́lòmíì tún pè wọlé.
Greediness on the side of the woman anyway, because owó yẹn ó tó, ó tún máa ṣẹ́kù.
Ẹ ṣé.
Bá ṣe fún bàbá ẹ̀.
Àbùbù tán ní nǹkan tó wà nílẹ̀ kó fẹ́ni tó bá lè fún, kó fi dàníyàn pẹ̀lú Ọlọ́run, which is nǹkan táwa ń sọ bíbá. Àwọn kan sọ pé ó heal ọmọ Èkó kò lè tó yẹn. Ẹ gbogbo ilé tẹ̀ ń sọ wọ́n heal, wọ́n heal yẹn.
God bless you. Ojú
Màmá ẹ̀ náà gbélé, ó lọ fọ́kọ mi náà. Màmá ẹ̀ náà lọ fọ́kọ mi bá ṣe gbọ́ náà. Ahẹ́n.
Àṣàkẹ́ gan mean as a son, he's a main boy. He is a main person. For him, even if mama ẹ̀ bá sọ bẹ́ẹ̀ fún, he's a main boy. I'm sorry.
Ẹ ṣe gan ni, ẹ jẹ́ ká gbé call ẹlòmíì. Thank you. Ẹ jẹ́ ká tún gbélé. Hello, hello, àǹtí, ẹ káàsán mà. Mo ti rí nọ́mbà yín. Hello, a gbọ́ yín o. Mo ti gbé nọ́mbà yín o, àǹtí Dublin. Mi ì gbọ́ yín mọ́. Ok, a tún máa gbé tẹlòmíì. Call yẹn pọ̀ lẹ́ẹ̀kan náà, call yẹn pọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ kàn máa bá wa ṣe pápápá pápápá. Hello, àǹtí, ẹ káàsán mà.
Ẹ̀lú, báwo ni ìpínlẹ̀ ẹ̀ka sàn á kó ètò?
Yes ma.
Èmi mo kàn fẹ́ chip in one thing ni. A lot of people ti sọ most of the things mo máa fẹ́ sọ. But one item tí everybody ò tí address. Òun ní pé ní ibi tí Ọlọ́run gbé Àṣàkẹ́ dé sìn. Even kí Àṣàkẹ́ má fẹ́ ṣe, màmá ẹ̀ gógó ò ra ayé gbé fún un. Ẹnu ayé ẹnu Àṣàkẹ́ is like an open record everybody ń wò sí kí pé bí a pé nǹkan tó lè pẹ́ ṣe kínní. Tí màmá ẹ̀ bá jẹ́ màmá tó dáa, tí ó dẹ̀ ń fẹ́ ìlọsíwájú fún ọmọ ẹ̀, tí ó dẹ̀ ń fẹ́ ìṣerere fún ọmọ ẹ̀, tí ó dẹ̀ fẹ́ kí ẹnu burúkú kó kọ sí ọmọ òun, kí ọ̀rọ̀ yìí tó débi tó dé yìí, irrespective tí bàbá yẹn ṣe ò mí sọ pé bàbá dá omi ìdè sọ pé kò dá, oríṣiríṣi wọn ló wà ń ta. Ó yẹ kó ti pọ́ ọmọ ẹ̀ wọlé, kó ti pẹ́ pé ọkọ mi, ah, ayé ò ní bẹ́ẹ̀ rò bá wa rò bẹ́ẹ̀, má sọ̀rọ̀ ẹ lẹ́nu, tọ́jú ẹ, ó ṣe kò ṣe, òun náà kúkú sì ní dóná sperm tí mo fi bí ẹ. Àti pé ipò tọ́lá òun ti gbé ẹ sínsìn, wọn gbọ́dọ̀ bá ro eléyìí lákàtẹ́. Ìyá máa ń ra ayé gbé fún ọmọ ni. Kí wọ́n máa kún lẹ́yìn pé kò ṣe. And that is not only thing fẹ́ contribute pé màmá ẹ̀ gangan, she should go and sit down gẹ́gẹ́ bí abiyamọ pé níbi tọ́lá òun gbọ́mọ yìí dé, tó fẹ́ káwọn ayé máa dáwọ́ ẹnu sí lára ni. Ètò náà ṣàkẹ́rẹ́ ti tọ́jú bàbá ẹ̀.
Nínú oore tọ́lọ́ ń ṣe fún lọ́wọ́ ẹ̀ tó lè ṣe bí nǹkan tó kọ̀ sọnù, tó ṣe kó sọnù bí ẹni pé òun ṣe fẹ́ni tóun ò mọ̀ rí rárá tán gbé wá bá òun. Because àǹtí, ṣe mọ̀ nǹkan tó máa wá ṣẹlẹ̀ sìn, àwọn Burna Boy, àwọn Davido, àwọn Wizkid, àwọn colleagues ẹ̀ in the industry, wọ́n wá lọ lẹ́yìn sí, wọ́n á lọ máa fún bàbá ẹ̀ lówó pé lè yóò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí bàbá ọ̀rẹ́ òun. I mean, ó gbọ́dọ̀ jẹ́ kí resentment, hate, rebellion kó push ẹ to a point where wàá wá di ridicule object. Nǹkan kan nìyẹn máa ń ṣe tó máa break èèyàn pátá, téèyàn máa kúrò ní orí pedestal tó lọ́n gbéyàn sí, tí wàá já wálẹ̀ lójijì nítorí decision burúkú. Òwò ló ní nǹkan láti lose níbí báyìí.
Bitterness àtọdún wo? Ọlọ́run ti justify rẹ̀, Ọlọ́run ti sọ ọmọ ti ṣoṣo lóríire, kò sí justification téèyàn tún wá mọ́. Ọlọ́run ti sọ.
Èèyàn kan sọ pé, "How do you know if the mother, maybe the mother has even been talking to him?" Yẹ́mi sí oyè kan mi ó ní maybe the mother is even talking to him. Ọmọ ló ní decision yẹn. It is possible, up to possible kí ìyá ẹ̀ sọ bẹ́ẹ̀, kí ìyá ẹ̀ sọ pé tọ́jú bàbá ẹ̀ o. Ó dẹ̀ possible kókó sínú pé kó má ṣe é. Kò sí nǹkan tá àti rírí. We were just talking generally. Yes ma, gbọ́ yín, àǹtí.
I'm talking like a mother. Tí mi bá jẹ́ màmá ẹ̀, tí mo ti bá sọ tó lòun ò ní ṣe, tí mo dẹ̀ mọ̀ pé ó ń ṣe fún mi, Máa gbé bùkátà kù, má dẹ̀ máa mú owó yẹn lọ fún un, fi ránṣẹ́ sí bàbá ẹ̀ pé owó yẹn ní kí n fún ẹ, because ibi táṣàkẹ́ wà yìí is a very sensitive stage tó wà in life. Is a very sensitive stage. Ọlọ́run ní ṣe àwọn ọmọ wa lólógun àná. Ọlọ́run ní dá wa padà sẹ́yìn.
Àmín. Ẹ ṣé mà.
My own contribution.
Thank you. Ẹ ṣé mà. Thank you. You see, I know if we open this kind of program, a lot of people from abroad, a lot of women, pardon me, from abroad, àwọn ló máa pọ̀ jù, because I bet you they are the one tí wọ́n experience, wọ́n pọ̀, I mean, the ratio of àwọn tí ojú wọn rí lọ́wọ́ ọkùnrin tó ti wà ń bíbà tó ń dá sọ́fà lórí ọmọ tẹ́ pé àwọn ọkùnrin oní mentality burúkú pé ẹ ṣe bá fún wọn benefit lóyìnbó, kí ló tó ń fẹ́ fáwọn ọmọ òun ní kọ́bọ̀, tó ń mọ̀ mọ́ fìyà já wọn mọ́, táwọn obìnrin yẹn wá ń dá forí rọ lórí nǹkan tí ó exist, àwọn benefit nonsense tí ó yẹ pé bóyá ọ̀rọ̀ ọmọjọ sọ́run ìjọba o, táwọn ọkùnrin dẹ̀ ní mentality burúkú yẹn pọ́n fún wọn lówó lóyìnbó náà wáyé tó ń fẹ́ support ẹ̀. You see, àwọn náà máa pè wọlé jù based on experience. You see that most of the people that has called in now, àwọn tí wọ́n ti ojú wọn ti rírí ni lọ́wọ́ obìnrin, tí wọ́n lè sọ pé ẹni yìí, ọkọ báyìí ó ṣe nǹkan báyìí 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 fáwọn náà. Mo ń bọ̀. This person can, àwọn tá a bá miss call wọn, a máa call yín back. Tá a bá miss call yín, I will give you a call back. You see, I know to train children is not easy. Láti dá raise ọmọ nǹkan kékeré. Hello.
Hello, IBO.
Ẹ káàsán, ẹ pè tẹ́lẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, etí mi máa sọ yàtọ̀. Ṣára àwọn obìnrin tó ń sọ̀rọ̀ tára ń ta wọn. Probably wọ́n ní problem pẹ̀lú ọkọ wọn. Kò tí ì pẹ́. Ṣé anybody tó bá ti héwu, ó ti pass through kí kọjá sí ìṣù kọjá.
Bẹ́ẹ̀ ni.
Á mọ̀ pé there is nothing there.
Ọlọ́run.
But ẹ máa ka comment a lot of people, ẹ máa rí pé wọ́n ń go through similar thing.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mò ń sọ nìyẹn.
Ṣé ẹ̀gbọ́n kọ́kọ́ tí àkérò ní pé tá a bá sọ pé ọmọ wa o, a máa ní kó ṣe báyìí. Ṣé àwọn ọmọ ẹgbẹ́ ọmọ yẹn gangan tó bá dàgbà lágbà, irú àṣẹlẹ̀ sọmọ yẹn náà ni?
Bẹ́ẹ̀ ni.
Tó generator kìíní, ìkẹta, ìkẹrin, ìkarùn. So why tá a fi ọkùnrin bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ máa bá ti wọ́ lọ? Tá bá wọ́n ní ìbò tá a wà yìí, most of àwọn obìnrin, nǹkan tó ṣẹlẹ̀ sí wa ni á pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ká wá ní èmi ká ní ìwọ tó fẹ́ gbẹ̀san. Wọn tẹ́ bá ka comment ẹlòmíì sí, wọ́n ń sọ̀rọ̀ torí pé kò ṣẹlẹ̀ sí wọn, ó ń dùn ó
Which is ibi tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn pé àwọn èèyàn personalize nǹkan tó ń rí lórí social media sí nǹkan tó ń experience náà fi ń dájọ́.
Wọ́n tó bá fìyàn lọ́wọ́ ààrẹ, tọ́lọ́run bá ta ìdá fún ààrẹ gan. Ṣé kí problem yìí overcome ẹ̀, ó lè ṣe dáadáa. Ọlọ́run ò ní rí àti nǹkan kan. Èyí ò ní rí àti nǹkan kan. Wọ́n ṣé màá torí pé inú ń bí mi, màá bá yé ọmọ mi jẹ́ ni? Ṣé ọmọ bá fi àjẹ bàbá bàbá bá kú?
Ẹ ṣé. Ẹ ṣé.
Ṣé ọmọ tèmi náà tó wá ṣe ọmọ tiẹ̀? Kí ọmọ náà tó wá ṣe bẹ́ẹ̀ sọmọ tèmi? Ọ̀sìn náà wọ́n fi kún kàn sọ pé kè nọ́mà ọmọ ẹ̀ mọ̀ pé ìlú òyìnbó tó dé lóyìnbó tó ń sìn nǹkan mi là ń sọ. A ní nǹkan yìí kò rí bẹ́ẹ̀, èyí gbogbo máa ń kọ́ bì gan. Wọn kì í wà báyìí. Bàbá wọn ṣẹ̀wọ̀n, ìyá wọn ṣẹ̀wọ̀n, kò ní kó má tọ́jú bàbá wọn. Ìmọ̀ ọmọdé ò ní láàánú, ò ní láàánú. Ọmọ náà bá ìyá tọ́jú kò tí ò ní
Bẹ́ẹ̀ ni, ọmọ tí ò bá láàánú ò ní láàánú. Ẹ ṣé. Ìmí ò tọ́jú ìyá pàápàá, tó ìyá tó ṣe wà lé lórí ìmí inú wọn ò tọ́jú ìyá yẹn, kò tọ́jú bàbá náà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kò sí ọbẹ̀ lè sọ ẹ tó bá lù wọ́n máa dùn wọ́n. Ní sì tẹ bá sọ ẹ bá ka kọ́mẹ̀ntì àwọn èèyàn, ẹ bá ẹlòmíì àfẹ́jẹ̀ kó lọ kó kọ́ ilé tí tẹ sí sọ̀rọ̀ yẹn ni. Wọ́n tó ní kí nǹkan tó wọn tó ṣẹlẹ̀ sí wọn, nǹkan tó ń experience, but with time everything máa wà over, ó máa wà right.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò personally, Àṣàkẹ́ kó tọ́jú bàbá ẹ̀. Bàbá yẹn bá kú, òun náà ó bá ṣẹlẹ̀ sí ní tó náà lè ta. So kò tí mo ta lè ṣe sí. Wọ́n ẹ̀san Ọlọ́run ló lè san, Ọlọ́run ló ní ẹ̀san.
Àwọn kan wọ́n ní wọ́n ló lè wà hot, wọ́n ní bóyá ó ń heal. Mo ní kí ló ń heal? Ìwọ náà, òun náà ti ń bímọ bá ṣe gbọ́kẹ̀.
Ẹ má dá wọn.
Ó ti dàgbà. Tó bá wo situation bàbá ẹ̀ pé bàbá yóò ní live forever, wọn bá gbà díẹ̀ lẹ́jọ́ nípapọ̀ kó ṣe wọn bá tiẹ̀, tó bá tásìkò kó máa bá titi ẹ̀ lọ, kò yọ nǹkan kan lára ẹ̀.
Máa ń bẹ̀rẹ̀ àṣà lóyìnbó. Ṣé ìdíjọ́ kí ìgbà tó wọn Nàìjíríà tí màmá mi bá sọ̀rọ̀, màmá mi bá
Mentality lóyìnbó làwọn obìnrin fi ń da lọ́wọ́ yìí o.
Exactly.
Èmi kọ́ la ti rí àwọn abímọ máa yàn, àwọn abímọ máa yàn, abímọ máa wò rádà, ọkùnrin abímọ máa wò, wọ́n ti wà látọjọ́ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ lọkùnrin abímọ máa wò ti wà tán àbádọ́nà ọmọ sọ́wọ́ obìnrin àbí kán láwọn ò tiẹ̀ fẹ́.
Ṣé wá sí wàá rí kọ̀ọ̀kan? Ṣé láwọn tó lọ́wọ́ lọ́wọ́ kan ti tán wọ́n sì lè débi ẹ́? Tọ́bi níbi tọ́ máa wọ́n bá dàgbà lagbà, wọ́n máa gbàgbà lára bàbá wọn. Wọ́n á rí bá àwọn ẹ̀ tán bá dàgbà lagbà tán. Wọ́n máa lọ́ bàbá yẹn lẹ́yìn wọn. Èmi ò lè sọ experience mi lórí fóònù, lórí Facebook o, ọkùnrin.
Kò ṣeé sọ bẹ́ẹ̀ ni. Ẹ ṣe.
Wọ́n á fi yín sílẹ̀, wọ́n á wá bàbá yẹn lọ. Ẹ máa kú lẹ máa kú jọ yẹn. Wọ́n tún.
Bẹ́ẹ̀ni.
Àtẹlẹ ní problem, àwọn ò ní problem pẹ̀lú bàbá àwọn. Àwọn ò ní single problem pẹ̀lú bàbá bàbá àwọn. Ìwọ ló ní problem pẹ̀lú ẹ̀. So everybody, Ọlọ́run ló lẹ̀tọ́.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Thank you, ẹ ṣé. Okay, so at least ẹ ti gbọ́rọ̀ látẹnu àwọn parent díẹ̀ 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 náà. The number to call in is 07448166348. Àwọn ìta bá sì lè gbé nínú àwọn calls yẹn, àsáré gbé wọn pápápá gbọ́ yín tẹ́ fẹ́ call in. But ṣẹ́rí, like I said earlier on, pé kò sí nǹkan kan tó ń bọ̀ lókè tí lọ́gbà, kò sí nǹkan tuntun kankan nílé ayé yìí tí ojú ò rí rí. Is only repetition of the same old things tó ti wà látijọ́ aláyé tó ti pẹ́, tó tún sì máa ṣẹlẹ̀ ní generation àwọn Gen Z yìí pàápàá. There's no big deal. Like irú èèyàn báyìí, àwọn bàbá mi, wọ́n ń di ọmọ wọn ní ara, wọ́n á ní kó lọ jalè wálé fún survival títa wọn. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ dáadáa, wọ́n máa rán ọmọ lólè lọ́jà, rán ọmọ lọ sókè olè. Nígbà tí ó sì nǹkan kan, àwọn á máa jalè, ọmọ á máa jalè. Àwọn bàbá mi ń gbé àtíkè fọmọ, wọ́n á fi wọ́n sí business alátìkè. Wọn ò pé tán bá mọ ọmọ ìtàn bá pa lójú àwọn nǹkan. Do you understand? Arọ́mọ ìtàn kan tá gbọ́ sometime ago, dà pé olórin gospel kan tó sọ pé, ó sọ pé bàbá òun, bàbá òun lòun fẹ́ bá sọ̀rọ̀. Ọmọ gbẹnu sí bàbá létí, ló bá gé etí bàbá ẹ̀ jẹ́, pé ó lè tóun jà léni tó ń mú òun léni, ta ló tí òun sí bí wọ́n bàbá òun lòun encourage òun kóun lọ máa jalè, kóun máa kéré iṣẹ́ tóun ò ṣe wálé fún ẹ. Bàbá mi tó bọ́ ọmọ ayẹyẹ ọmọ jẹ́ ńkọ́? Shit happens. Like I said pé if you are not there, tí o kì í ṣe third party, don't take it personal. Don't take the toll out on either your mom or your dad, because you see, àwọn méjèèjì, wọn ò lè sọ story nǹkan tó wà ń bẹ̀ fún ẹ tán gangan. Bẹ́ẹ̀ ni mo sọ. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ mà. Yes.
Ẹ pẹ̀lẹ́, mo ní kí sáré dá sí ni o.
À ń gbọ́ yín.
Mo ní kò sí nǹkan tó jò sí ìrírí o. Àwọn náà láwọn ọmọ tó kò bá tọ́jú wọn. Tó yẹ pé bàtà fẹ́ ṣèyàwó wọn kò lójú.
Àwọn father figure, bẹ́ẹ̀ ni.
Báwọn ọmọdé mọ̀. Ìgbà táwọn ọmọ òsì torí ẹ̀. Báwo ni bá sọ̀rọ̀
Sọ pé òun kọ́ ni bàbá àwọn, bẹ́ẹ̀ ni.
Báwọn kọ́ ni bàbá àwọn o. Ó wà ní Germany 20 years. Germany ti bí kò ju 1 hour lọ. Kò wá wọ̀ wọn o. Àwọn ọmọ sì bìlẹ̀ pé bàbá àwọn ni. Wọ́n tẹ̀ ń pláàni báwọn fẹ́ lọ wá àtìyàwó àti kiri láì sọ fún ìyàwó àyà.
Ó dẹ̀ tí wọ́n ti fẹ́ yàwó mi síbẹ̀ àbí? Ṣé wọ́n ti fẹ́ yàwó mi? Mò ń béèrè ni. Ṣé wọ́n ti fẹ́ yàwó mi?
Ó ṣe ọ̀pá àwọn ọkùnrin wa, wọn ò lè ṣe kọ́ má léèyàn.
Exactly. So síbi àwọn ọmọ yẹn ò torí ẹ̀ sọ pé àwọn máa fi wọ́n lẹ̀. Ṣe rí àwọn ẹlòmíín sí, wọ́n fi pé nítorí pé àwa ń gbèlú òyìnbó la ṣe ń sọ bẹ́ẹ̀, pé with the kind of hardship tó wà lẹ́kọ̀ọ́, pé hardship burúkú ni, pé ọmọ tó rèsì nínú ìyà burúkú yẹn, tó fojú wígbá fojú wíyàwó òun àti ìyá ẹ̀ nìkan, pé kò ní fẹ́ dáríjì bàbá yẹn. Mo ní kò sí hardship táwa yìí gan náà rí rí growing up. You shouldn't change who you are.
Káwọn èèyàn máa ń rò bẹ́ẹ̀ yẹn o, kò fẹ́ encourage àwọn èèyàn ni.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé.
Kọ́ máa encourage àwọn ọmọ wọn
láti hate on bàbá for their own good náà ni. Ẹ ṣé.
Kó má lọ jẹ́ generational thing, kó má continue pẹ̀lú àwọn ọmọ wọn yẹn náà bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé.
Ọdún ti rí o bọ̀, àwa máa ń tó encourage àwọn ọmọ yẹn pé wọ́n ẹjọ́ tí bàbá yẹn pé o ẹ má òun náà kò jẹ́ bẹ́ẹ̀ o, ó lè jẹ́ nǹkan míì ló ṣẹlẹ̀ o, ó lè jẹ́ wá kéde, ó lè jẹ́ kí nínú
Bẹ́ẹ̀ ni.
Obìnrin aníṣẹ́ láti ṣe ìdíje.
Ọlọ́run á máa ràn wá ṣe.
Bá wà mọ́ tí nǹkan ẹ̀ bá ṣẹlẹ̀ sí, kò sí nǹkan tá a sì rí rí o.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á máa ràn wá ṣe.
Téèyàn ọkọ ọmọ fẹ́ ṣèyàwó kan dẹ̀ wá sí gbàsọ́lẹ̀ kó dẹ̀ má wà kó má wọn náà àwọn ọmọ yẹn.
Ìyẹn ò bí kọ́ mọ́ ètí ẹ o.
Encourage àwọn ọmọ pé
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé mà.
Ọkọ̀ bóyá kì í ṣe tó lásán. Ẹ ṣé o.
Thank you. Ṣe gbọ́ experience èèyàn kan? Àwọn náà wọ́n tẹ̀ tó ti prepare aṣọ fún bàbá ìyàwó, wọ́n ránṣọ fún, kò sì yọjú. Ìyẹn ò dẹ̀ sọ pé kò kí n ṣe bàbá ọmọ ẹ̀mọ́, yẹn ò ní káwọn ọmọ ẹ̀ kọ̀. Àwọn náà tún ra aṣọ yẹn tó máa wọ̀ níbi wedding ọmọ ẹ̀ o. Just make yourself present. You refuse to show up. At times, you know how men reason. Ó lè jẹ́ nítorí that time ó ṣe jẹ́ yìí lè fẹ́ máa raṣọ fún mi àbàbà náà, ó yẹ kí n ti lówó lọ́wọ́, kí n náwó tára mi níjọ́ wedding ọmọ mi. Ó ṣe jẹ́ yìí ṣọmọ gbogbo kìíní yẹn, bitterness yẹn á wà nú ẹ̀ pé regret, kí ló dé tóun ò lè afford láti raṣọ ọmọ òun. Some men are like that, wọn ò mean anyhow. It's just the pride of the ego of ọkùnrin yẹn pé, ah, ṣe jẹ́ pé ilẹ̀ tí wọ́n máa raṣọ tí máa wọ̀ níjọ́ wedding ọmọ mi, kí ló dé tí nǹkan situation rí báyìí fóun nìkan?
You see, mo sọ pé different folks to different strokes to different folks. Ìwọ̀n tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, bí òbí ẹni bá ti wà lójú ikú, tó ń bá ṣe bẹ́ẹ̀, tó ń bá ikú sí situation yẹn, tí ìwọ ọmọdé ní owó yẹn ní ọwọ́, kò torí nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó ń sọ pé, "You said you are not mine, you said I am not your father." Did you at any point in time come out to denounce him as your own father, even though your mom told you he doesn't want you, he doesn't want your pregnancy? As a result of whatever it is you're being told, have you come out to react to this very statement to kọ lẹ́nu pé, okay, èmi gan kì í ṣọmọ yín o, àbí kò má jẹ́ orúkọ ẹ̀, orúkọ bàbá yẹn ló jẹ́ throughout to primary school, secondary school? Tó ń bá béèrè orúkọ ẹ̀ gangan aside your stage name, last name ẹ̀ ọdún sí òun ló ṣe máa lò. For that reason pé òkè òkú ló lé òkú, bàbá ọ̀nà máa sọ wá ní bàbá ọmọ ló lọ́mọ, pé ó ò níbòmíì tó fẹ́ yí sí, tó fẹ́ lọ. You just leave everything for God. Ohun Ọlọ́run kò gbé síbi tó wà ní. Ẹ lọ sí ṣẹ́kàsán.
Yeah, this is fine. Ẹ káàsán.
Yes, ma'am.
Thank you for this show and thank you for educating everybody. I want to believe Asake is educated. Should we say that? Yes?
Well, I'm not sure. I don't know. I'm not sure, honestly. I'm not sure.
Yeah. Because you know what I said, that if he was educated, you would know better. You would know better not to behave like your parents. And also, I want to believe Asake does charity, helps people, right?
Mm-hmm.
Yeah. Now, if you help people that you don't even know the people that you're helping, you don't even know what they've done, you don't know how bad whatever they've committed, and you're still helping them. Even if you don't want to have a relationship with your dad, that's fine. But not at the point of, I saw the video myself. I was really like surprised. No matter whatever he has done, fine, you don't have to have a relationship with him. At least help him out. Don't bring him out to the public. Because you, Asake, you're known worldwide. I pray he listens to your show and I pray he watches it. He's known worldwide. And for you to let your dad come out like that in public, I'm sorry. With all the money you have, I'm sorry, Asake, no matter whatever your mom has told you, you have let your followers down, no matter what. No matter what.
They said he read theater art at OAU.
No matter, he has let his followers down, and you call yourself, he's a role model to others. If you're a role model, no matter whatever, that's why I said he's educated.
When his mom told him even the plantain she wanted to eat after a few days of giving birth, does that make sense to anyone?
No, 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 no. No matter what. No, no, that's what I'm saying.
Was Asake there himself? Was he a part of that narrative?
That's what I'm saying.
Come on.
That's what Exactly.
No.
No matter whatever your mom has told you,
No. I can't act on whatever my mom tells me about my dad, seriously.
You are now educated. You know better. Even if, I keep saying, even if you don't want to have a relationship, no matter the state, well, whatever the state your dad is, you should be, once you're doing charity to help other people that you don't know, that you don't know whatever the crime they've committed, even maybe worse than your mom or you're worse than your dad, and you're still helping them out, how much more your dad? No matter what, you shouldn't bring it out to public. I'm sorry. Because you have followers looking after you, have,
Absolutely. You are meant to be a role model.
A role model. You have young ones looking up to you. No matter whatever you want, whatever this dispute, whatever is going on in your family, you don't have to get it this far to come out this far. No. And when I saw the video of the dad,
Because not all your fans will support the behavior, seriously.
It's really bad. This, I mean, for someone
that man's situation is really bad. And like people said, That he's a hardworking man.
really, really bad.
Whatever it is that has now made him to turn his back on your needs, it should be questioned between him and your mom. You shouldn't be involved. Eh?
Sure.
I know it hurts to be raised without a dad, not that he's dead, but then Something happened somewhere. Ask your mom everything.
That's why I said. That's why I said if he's educated, well, no matter what, you would have gone past that. Now you have money. Now you're known worldwide. God has blessed you. That should heal all the pain. If I was Asake, AJ, then that is when I will even do more for my dad to see. You know what? You don't want to see me before. You don't want to know me before. But now I will do more to you. I will do more so that you know what the Bible says: by helping your enemy, you're putting a wax of cold on their head. If I was him, that's what I would do. Then I will now look after my dad. I will make him feel guilty of all the wrongs. I will bless him more. I will show love him more that, you know what, it will make them, the dad will be crying every day that, no, I have wronged you. But you don't take revenge for revenge.
Thank you.
No. No, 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 no. That's what I want to say.
Thank you, sis.
His followers down. I'm sorry. Yeah, thank you.
Thank you.
For the show.
God bless you.
I just pray he watched your show. Yeah. Thank you.
Thank you.
Love you, Doc.
So, like people said, I know opinion differs, and I mean, we all don't reason the same way. I know there are a lot of women that at somewhere as we speak, wishing they could call in to tell us on the show what they have experienced in the hands of their baby daddy, their husband, whatever. They wish they could just vent it out, but for one reason or the other, they choose not to say anything today. But then watching us, I know it hurts. I am not against your decision. I am not against you for being who you are or reacting that way. But I bet you, wọ́n ní tí ẹkún bá pẹ́ dalẹ́, wọ́n sọ pé ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. One thing I will not do is relent in the upkeeping of my child, in the well-being of my child, no matter how the dad reacts out there. You see, we are all victims at times. I would want to pay this, I would want to pay that. And Makoma, don't they have a daddy somewhere? And then something would just tell me, oh, when he was okay, does he used to look after them or not? And then that thing will tell me, well, he tried the little he could. He's not someone that is totally, I mean, neglective or neglecting of his children's needs. Like, you see, tó bá ti sí lọ́wọ́ ọkùnrin mọ́, they will wear all sorts of behavior. Some of them will remain mute. Some of them will be erratic. Some of them will become abusive. They will just be yelling, "Àfi mí sílẹ̀, ẹ̀gbá ẹ̀ wàhálà tí ẹni yẹn wọ́n pa fóònù mọ́ ẹ létí." Owó ló ń béèrè o. Kò síwà tí wọn lè gbé jáde lójijì. But as a reasonable mom, woman, there are things you don't want to do so that that cycle, that very cycle does not continue in your family. Tó bá ní kó ṣe bó ṣe gbé ẹnu tó, àwọn ọmọ ẹnu á pick ìwà yẹn láti bẹ̀. Bí wọ́n bá dàgbà, bóyá àwọn náà challenges, because kò sẹ́ni tí ò ní rí challenges. Either àwọn ọmọ tá a bí ní àwa ní Ọlọ́run má jẹ́ ká rí èyí tó máa pọ̀ jù wá lọ ni, káwọn ọmọ wa náà má rí èyí tó máa pọ̀ jù wọ́n lọ, àbí nǹkan tójú wa rí nílé bàbá wọn kójú wọn má rí irú ẹ̀, kọ́ máa pàdé ọkọ tó máa abandon wọn pẹ̀lú ẹrù pé ẹ máa dágbé. Wọ́n wà bẹ́ẹ̀ dáadáa. Wọn míì gan, bàbá tó lówó náà ni wọ́n bọ́n ṣe lówó wọn tó wọ́n abandon àwọn ọmọ wọn. Lórúkọ wọn lórúkọ ń gbòòrò bọ̀ tí wọ́n responsible. Man Túndé Ayẹni or whatever and Adagu, ṣé Adaku àbí kí lórúkọ ẹ̀, ṣé bá gidi náà fi wọ́ra wọn lọ́kọ̀tù lẹ́nu jẹ́ mẹ́ta tó di pé èèyàn bẹ̀rẹ̀ sí ní sanwó ilé, sanwó child, ó tún yá wọn tún lọ ṣe DNA. Things happen even pẹ̀lú àwọn tó lórúkọ, but tó bá ti wá dórí pé ìkànnú àwọn òbí yẹn sick, ó ti fẹ́ dojú kú, ọmọ ńlá ti dìde fún ìrànlọ́wọ́ wọn, bó jẹ́ kó ṣe fún bí ará àta. Nǹkan tá à ń sọ yẹ lómìn náà, obìnrin yẹn lọmọ ẹ̀ mú lọ́ta o, ni bàbá ẹ̀ ti sọ oríṣiríṣi sí, bóyá àwọn obìnrin tán gbé ọmọ lẹ̀ fún ọkùnrin tọwọ́ kèwé, bàbá wọn á ti sọ oríṣiríṣi náà sí wọn lọ́pọlọ débi pé kíyà yẹn máa kú lọ. Tó bá ń pe ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ò ní gbé fóònù. Kò sí nǹkan tójú wa òrírí tẹ́tí àwa yóò dẹ̀ ti gbọ́ rísẹ̀ lórí ọ̀rọ̀ relationship. Àmọ́ ohun tó kọjú sí ẹnìkan, I'm telling you, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì o. Shit happens. Àwọn lórúkọ ẹ wọ bá oníbà, ó ṣe wedding ní ọmọ ẹ̀, láriwo bá búyọ, níyà ọmọ bá bẹ̀rẹ̀ ariwo, ló sọ gbogbo nǹkan tó jẹ́ òun rí lọ́wọ́ bàbá ẹ̀. Bóòtọ́ ni bírọ́ ni, ẹ̀yin Nigerians bẹ̀rẹ̀ sí ní kó bu ọmọ. Kí ló mú yín kó bu ọmọ? Ẹ believe pé ó neglect yẹ ẹ̀yẹ́ ń ti lójú.
Ọlọ́run má dojú tì wá. Gbogbo ìgbà tó yẹ kí oúnjẹ ọmọ jiná, ká fẹ̀yìntì, ká jẹ́. Kó ṣe nítorí pé bí ń pa wá o. Ẹ̀tọ́ wa, nítorí pé a ti ṣe ìyẹn. Òbí tó bá ṣe o, ìwọ bàbá tí ò ṣe, I know pé sẹ́yìn máa wà pé èèyàn tó bá tí ò bá ṣe ò lè jẹ́ níbi tí ò ṣe sí. Àmọ́ nǹkan tí mo jáde fún ni pé ẹ rántí pé eléyìí is now a matter of life and death. Máa yìí ti ní stroke ọwọ́ àtẹsẹ̀, ó ti fẹ́ affect ẹnu ẹ̀, ó tẹ̀ tí affect kò ní pé ó ti fẹ́ affect ẹnu ẹ̀. Kẹ́ wá máa gbọ́ pé bàbá Àṣàkẹ́ Portable tí bàbá ẹ̀ ò tí lówó àwọn Àṣàkẹ́, ó náwó o, ó ra mọ́tò fún bàbá ẹ̀ o, ó tọ́jú bàbá ẹ̀ lórí kan nìyí o. Àmọ́ bó ṣe rí náà.